Gbogbo ń ta bá ṣe, ọba mi adákẹ́dájọ́ yóò béèrè, yóò béèrè bó bá yá, a ó gbẹ̀san o.
Ṣe dẹ̀?
Oúnjẹ ti ready.
Ah, oúnjẹ tẹ̀ ń kọ́?
Èmi ò jẹun, mo ń gbàwẹ̀.
Ń gbàwẹ̀? Àwẹ̀ kí ni mi ò?
Mo ń gbàwẹ̀ nítorí ẹni bí ọkàn mi.
Adùn, ó máa ń jọ mí lójú ní gbogbo ìgbà. Ìgbà mi wàá ṣe nǹkan mímì tí ẹni mọ̀ nǹkan tí máa sọ, honestly. Mo ṣe wá gba ọ̀rọ̀ àwọn Yorùbá tó máa ń sọ wípé tí ọkọ bá máa ṣoríire, ọwọ́ ìyàwó ló wà. Bí mo ṣe ń ṣoríire pẹ̀lú ògo Ọlọ́run, máa kórìíre náà ràn ẹ́, ó dẹ̀ ní kábàámọ̀ láéláé. Thank you very much, darling.
Oríire àwa méjèèjì, ọwọ́ ara wa ló wà. Àwẹ̀ tí mo dẹ̀ ń gbà yìí, mò ń gbà nítorí pé kó ba lè gbọ́ èsì ayọ̀ níbi to submit proposal yìí sí. Ó dẹ̀ máa já sáyọ̀.
Àmín, àmín, àmín. Thank you very much, darling. Yeah. Honey? Ah, jẹ́ kí n tètè máa lọ.
Okay then.
Yeah.
Lágbára Ọlọ́run, Ọlọ́run aṣọ ẹ̀ lọ.
Àmín.
Ẹ̀rín ló wá fi ń jáde báyìí o. Ní agbára Ọlọ́run, ẹ̀rín náà ló wá fi wọlé.
Àmín Jésù, àmín Jésù. Thank you very much, Ẹ ṣé.
Okay, darling.
Yeah, I'm good to go. Thank you.
Mr. Olushola, congratulations.
Thank you very much, sir.
Nínú ẹ̀yin tí ẹ submit proposal sí company wa yìí, a rí pé ẹ̀yin lẹ ká ojú òṣùwọ̀n. A go through gbogbo iṣẹ́ tẹ́ ti ṣe sẹ́yìn. A rí pé ẹ̀yin lẹ tó gbangba sùn lọ́yẹ́.
Ah, ẹ ṣé gan sir, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wò ó, tí ẹ̀yin ò bá rẹ̀ dànù, á di ipò jíjẹ. Ẹ ní rẹ̀ dànù láíláí.
Àmín, àmín.
Thank you very much.
Tó bá di lọ́tùnla, lẹ́yìn tí a bá ṣe meeting pẹ̀lú àwọn board tán, la máa mọ iye tá a máa san front.
Very good.
No problem.
Thank you very much.
Once again, Congratulations.
Ẹ ṣé gan. Thank you very much, sir. Ẹ ṣé. I'll be on my way.
Okay.
Màá pè yín kí tó wá.
No problem.
Thank you, sir.
Okay.
Yeah. Hey, darling.
Báwo ni?
I'm good.
Báwo ni ṣe?
Yeah. Baby, guess what?
Wọ́n ti award contract yẹn fún ẹ.
Ah, báwo ló ṣe mọ̀?
Ah, mo máa mọ̀ náà. Ah, ṣorí kò sí nǹkan tí mo béèrè lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run ò ṣe fún mi. Àgàgà tó bá yẹ pé mo gbàdúrà lórí èèyàn tí mo nífẹ̀ẹ́ dénúdénú, tí mo dẹ̀ finú kan tí mo fi ṣàdúrà yẹn, mo máa dáhùn ṣá.
My sweetie. Thank you very much, Adunola. O ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ púpọ̀. Ó kú gbogbo ìgbà mi, ó kú àdúrà. Ọlọ́run ní padà lẹ́yìn tiẹ̀ náà. Thank you so much for your support. Adùn, mi ní fẹ́ lẹ́yìn ìgbà kankan. Mo promise ẹ, máa tọ́jú ẹ ju bó ṣe yẹ lọ. Ọlọ́run wà ní ìyá èmi àti ẹ. Thank you very much, darling.
O ṣé ọkọ mi.
O ṣé gan.
Jẹ́ kí n lọ prepare oúnjẹ.
Yeah. A wonderful wife. Father, Lord, I thank you.
Ara ẹ̀ wá. Oníjó ni wá.
Adìyẹ àwa làgbà. Ẹgbẹ́.
Ara ẹ̀ wá.
Oníjó ni wá. Adìyẹ funfun làgbà, adìyẹ Kábọ̀.
àwa làgbà. Arriba, arriba. Ó sọ kutu yọ̀yọ̀yọ̀yọ̀yọ̀. Bóyá ẹni tẹ́ni máa lọ. Ara wa ni, ara wa ni, bèbí ẹ̀, ara wa ni. Arriba, arriba. Ó sọ kutu yọ̀yọ̀. Àwìrì ní sẹ́lẹ̀ ò bá o.
Tẹ́lẹ̀ ò bá o, tẹ́lẹ̀ ò bá o, àbàmọ̀ tẹ́lẹ̀ ò ní bá. Òun tó ṣe wọn àjàre ẹ̀ o, káwọn tó padà sáré sí aláwòrán. Èyí tó ṣe wọn àjàre ẹ̀ o, káwọn tó padà sáré sí aláwòrán.
Ṣé o mọ̀ pé tó bá dọ̀tún la, mo ń lọ sékòó?
Èkó? Àjọ ń lọ ni.
A lè jọ lọ. Báwo la ṣe jọ máa lọ sékòó? Ó mọ̀ pé mo fẹ́ lọ ṣe nǹkan bẹ́ẹ̀ ni.
Mo lọ síbi kankan lẹ́yìn mi.
Báwo lè ń sọ̀rọ̀ báyìí? Ṣé àwọn pé mi lọ ṣeré lọ́wọ́, mo fẹ́ lọ ṣiṣẹ́ ni.
Adéwálé ọkọ mi, olówó orí mi. Mo mọ̀ pé iṣẹ́ ló fẹ́ lọ ṣe. Ó ṣàṣẹ̀ṣẹ̀ ń lọ. Àmọ́ lásìkò yìí, bó ṣe rí lára mi tí n bá fi ẹ́ sílẹ̀ bí pé mo gbóúnjẹ alẹ́ mi fọlọ́gbò jẹ ni.
Ibi tí báwo?
Ó mọ̀ pé àwọn obìnrin ń kú torí ẹ̀ ni. Ṣé nǹkan tó jẹ́ pé àwọn ọmọge oníṣòkòtò péńpéńpé bí aṣọ ọdẹ yẹn kí wọ́n á jẹ́ kán gba ẹ̀mú mi lọ́wọ́ àbí?
In fact, ọ̀rọ̀ ẹ yé mi, ọ̀rọ̀ ẹ yé mi. Àmọ́ kíní kan tó yẹ kó dá ẹ lójú ni pé tí ó bá sílù, kò lè síjó. Tó bá sí ẹ ní ìgbésí ayé mi, má dàbí ọba tí ò ládé. Àmọ́.
Àmọ́ kí ni jẹ́ máa tẹ̀lé ẹ lọ sékòó. Èmi náà ṣáà ní nǹkan tí màá bá yín ṣe ń bẹ̀.
Ọ̀dà ṣé pé tí bí bá ti ń fà kára máa tẹ̀lé àbí?
Ìwọ ló mọ̀, máa tẹ̀lé yín.
Ó dá, mo ti gbọ́, ṣáà jẹ́ kí n sìn ẹ́ dúró.
Ṣé ọkọ mi.
O ò lè fi mí lẹ̀.
Ọ̀rẹ́ mi, báwo ni?
Báwo ni kújọ́ mẹ́ta?
Ìjọ kan pẹ̀lú ìgbà tó dẹ̀ wá wò mí, ṣe mímí dẹ̀ ti wá wò ẹ̀ báyìí.
Má bínú pé mi ò ráyè wá wẹ̀, wàhálà àwọn ọmọ yìí náà ni.
Jẹ́ kí lélẹ́yìn? Wọ́n dá mi síbi ni.
Ṣó tó dá mi síbẹ̀ ni? Àti kò falẹ̀, ifá ti ń ṣe. Ogun máa nulẹ̀ lẹ́nìí, máa gbálẹ̀ lọ́la, ó ti sú mi. Àwọn ọmọdé ìfẹ́ pa mí ni, Ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe. Adùn. Adùn.
Tọ́lá ni mò ń dẹ́ lóhùn.
Ò dá mi lóhùn. Ìrònú ẹ̀ ti jìnnà náà. Kí ló lè tó yẹn?
Tọ́lá ni, ṣọ́rọ̀ ilé ayé mi ò tó rò ní láti jọ yìí kí n má bímọ, kí n tiẹ̀ gbá bí kú. Ó dájú kí n má lóyún látàrọ̀ dalẹ̀ lọ. Kí ló dé? Kí ni mo ṣe fún Ọlọ́run? Ṣé bóun ni wọ́n ń complain yìí pé àwọn ọmọ ẹ fẹ́ yọlé ayé lẹ́mìí ẹ̀, kí n tiẹ̀ bẹ́yọ kan kó dẹ̀ yọlé ayé lẹ́mìí mi, ó pè mí.
Sórí ọ̀rọ̀ yóò tí tó nǹkan tá a máa para wa lé lórí. Ṣé mo pé èmi náà ti sọ fún ẹ ipe kò jẹ́ ká tẹsẹ̀ lébọ̀? Ṣé ó dìgbà tí kòríkòsùn wa tọkọ ẹ bá di ọ̀rọ̀ ata àtọjú tí wọn gbọ́dọ̀ fojú ríra wọn ni?
Tọ́lá ni, mo ti sọ fún ẹ pé tó bá fẹ́ gbà mí lámọ̀ràn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, má fi ọ̀rọ̀ ká tẹsẹ̀ lébọ̀ àbí ká tẹ ọwọ́ lébọ̀ sí jọ̀ọ́ nítorí Ọlọ́run. Sórí mo nígbàgbọ́ pé Ọlọ́run tó wà lókè ló lè ṣe gbogbo nǹkan fún yàn. Tó bá dẹ̀ tó àsìkò mi, Ọlọ́run á fún mi lọ́mọ títí mi. Nǹkan tí mo fẹ́ kó máa ṣe fún mi ni pé kó máa fàdúrà ràn mí lọ́wọ́.
Ń gbà ó dẹ̀ dá mi lóhùn, ó dá mi lójú pé Ọlọ́run á gbà. Ní ṣómúlé kó jẹ́ kí n pa àwọn ọjà kan mọ́.
Okay, that's true.
Mọ́ríà, gbogbo ọ̀rọ̀ tí mò ń bọ̀ sọ yìí àti inú ọkàn mi ló ti wá. Mo nífẹ̀ẹ́ rẹ̀ dínúdínú ni. Ò bá tiẹ̀ gbà mí láàyè kó jẹ́ kí n mú mi ìfẹ́ nínú ọkàn rẹ̀.
Adigun, mi ò lè fẹ́. Lóòótọ́ ẹyẹ bí ọ̀kí ò sí nígbò. Kìnìún sì ní láwùjọ àwọn ẹranko. Gbogbo ọmọge ìlú rẹ kó jáde orí àwọn. Mi ì dẹ̀ fẹ́ wàhálà, jẹ́jẹ́ mi ni mò ń lọ.
Àkọjú sí mi ojú lọ̀rọ̀ wà. Kò sí a máa wò ó. Gbogbo bí wọ́n bá ti ṣe ń gbọ̀tún yọ, èmi mò ń sápamọ́ gbòsì torí ìfẹ́ rẹ̀ náà sì.
Kí ló dé?
Mo já mi kulẹ̀, gbogbo ìlú mo ti polongo ìfẹ́ tí mo ní sí ọ fún.
Kí ló dé? Dandan ni.
Adigun. Kọ́lá, ìwọ ni.
Ìfúra ni.
Ìfún lórí bú ni. Ìfún ní gbogbo ọbẹ̀ tí mo ti ń sè tó jiná tán, owó àdàgbò rẹ̀ dénú àrò.
Ẹlẹ́rìí ibú ni ọ́, obìnrin náà ń bá sọ̀rọ̀ yìí, obìnrin náà pa.
Ìyún ló wá fa ìfọ́nù látẹ̀yìn.
Ìfúra ìfúra lòògùn
ayé.
Kújókòó rẹ̀.
Ó ga ọ̀rẹ́, ṣáájú wọn pa.
A dúpẹ́ fọ́lọ́run.
Ọ̀rẹ́ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọmọ tó ń jó bíi òkòtó láàrin àwọn ẹgbẹ́ yẹn, bó ló ti wá?
Sáwọn yẹn, ọ̀sẹ̀ọ̀sẹ̀ ló máa ń wá bì. Ṣùgbọ́n àtìgbà tí ọmọbìnrin yẹn ti darapọ̀ mọ́ wọn ló ti máa ń dùn yàtọ̀. Bẹ́ẹ̀ ni o, tó bá tún wá rí tí ọmọ yẹn bá bẹ̀rẹ̀ sí ní jó báyìí tó kí gbogbo jó ìmọ́lẹ̀, ṣe ló máa wálẹ̀ ní àfi bí kòkòrò.
Ó tọ́ ló sọ.
Tí àwọn onílù yẹn bá tún wá ń lùlù báyìí, àfi bí ẹni pé tí olórin bá ń ṣeré báyìí tí Pẹ̀rí ń lùlù sí ni. I'm telling you.
Ó ga ọ. Ẹ arábìnrin. Ṣàlàáfíà ni.
Mo wà òkè ma.
Ọ̀rẹ́ mi, jọ̀wọ́ fún mi lásìkò díẹ̀.
Kò sí problem.
Ó ṣe wá jókòó. Pẹ̀lẹ́, kí lorúkọ ẹ?
Ọlámídé ni.
Ọlámídé, orúkọ ẹ rẹwà bí ìwọ náà ṣe rẹwà. Ìlú wo ló ti wá?
Ìdí Òrì, ọmọ Ìdí Òrì ni mí.
Ìdí Òrì. Dádì àti mọ́mì ńkọ́?
Àtìgbà tí mo ti wà ní kékeré làwọn méjèèjì ti kú. Àwọn ẹbí mi tí mo ní ni mò ń bá jó lọ́nà.
Ìyá, Ọlọ́run á foríjì wọn. Ọlọ́run á yẹ kí wọn náà kó dirú kó dìgbà. Nǹkan táwọn wá dúró ṣe fún ẹ lágbára Ọlọ́run, ìwọ máa ṣe jù bẹ́ẹ̀.
Àmín o, àmín, ẹ ṣé mà.
Ẹ mo fẹ́ bí ẹ ní nǹkan kan tí o bá mind, ṣé o lè má bá mi ṣiṣẹ́?
Kí ni o tó ń sọ yìí, Ọlámídé? Máa gbọ́rọ̀ bó ṣe gbé kalẹ̀ tó dẹ̀dùn lẹ́nu ẹ̀. Ah, ó ṣe mọ̀yàn. Ó wá ní kó wá máa gbé pẹ̀lú òun. O mọ́lé o mọ̀nà ẹ̀, ó dẹ̀ gbà.
Adéwálé, ó dé try kó reason pẹ̀lú mi. Torí tiwa náà ni nǹkan tí mo fẹ́ ṣe, torí ẹ̀ mo ṣe gbà sí wọn lẹ́nu.
Torí àwọn mélòó? Sọ fún mi, torí àwọn mélòó? Wo, tógun bá ràn ẹ́, ogun lè ràn mí o. Ò lọ́bì kankan.
Adéwálé ọkọ mi olówó orí mi, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ́ mo mọ nǹkan tó ń rò bó ṣe wà yẹn o. Ó ń rò pé tí n bá ń gbélé kan sí pé bóyá àwọn ọmọkùnrin Èkó yẹn wá fowó tàn mí. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ rárá.
Kò sí nǹkan tó jọ. Kò sí nǹkan tó jọ àbí? Wo, tèmi yé mi. Tèmi ó yé mi. Bá ṣe ń lọ, a máa padà sílùú papọ̀ ni. Má bá mi sọ mọ́, má bá mi sọ mọ́ rárá rárá, mo ti nǹkan tí mo sọ ni mo sọ yẹn.
Má ṣe bẹ́ẹ̀.
Mo dẹ̀ lè yí padà. Ó dà. Òrùkọ́ dẹ̀ lèmi kí mo wá ṣe kó wá ṣe káwọn ọmọ Èkó wá mú ẹ mọ́ mi lọ́wọ́ òrùkọ́.
Adùn. Ṣọ́rọ̀ yìí ò ní lẹ́yìn ṣá.
Ọkọ mi, kò lè lẹ́yìn.
Ẹ̀rù ń bà mí o.
Kankan ò lè ṣẹlẹ̀.
Àmọ́ ẹ̀rù ń bà mí o.
Kankan ò lè ṣẹlẹ̀, ṣùgbọ́n jẹ́ ká sùn.
N kò tó láyé, ayé ń jó ràìnràìn, kò sẹ́ni tó mọ̀ ọ́ta àfẹ̀dùmarè tó dá wa sáyé. Ọba mímọ́ bá mi ta tèmi kó dé síre o.
Mídé. Well, èmi ò lọ́rọ̀ púpọ̀ láti bẹ́ẹ̀ sọ. Ok? Mo kàn fẹ́ kó mọ̀ pé inú ilé yìí bó ṣe wò yìí, ilé tọ́lọ́run wà ní. A dẹ̀ ní fẹ́ kẹ́nikẹ́ni kó jẹ́ èṣù àbí kó jẹ́ irinṣẹ́ èṣù kó wá wọnú ilé tó wá wà. Ibi tá a bá ní kó lọ, òun ni kó lọ. Ibi tá a bá ní kó má dé, ṣe bẹ̀ léèwọ̀, kó má dé bẹ̀ rárá. Kò wá ń ṣe pé ibi tá a bá ní kó má lọ, ibẹ̀ ló máa jókòó sí, ló máa sùn sí. Èmi àti ajá. Nǹkan tó bá gbé wá fún mi ni màá gbé fún ẹ o. Tó bá gbé súnmọ́ mi ní ti dáadáa, èmi náà á ṣe dáadáa sí ẹ. O get nǹkan tí mo sọ ń sìn? Ọlọ́run ò ní ṣe ẹ́ ní kọ́ńfọ́ tó ń fọ́jọ́ o. Nítorí pé àwọn nǹkan wà tó yẹ pé tó bá ti débì kan báyìí, gbogbo ibẹ̀ á dẹ̀ dàrú, á fọ́ pátápátá. Ọlọ́run ò ní ṣe ẹ́ nírú èèyàn bẹ́ẹ̀. Àsìkò tó wọnú ilé yìí, á mọ̀ sí dáadáa. Ok, sweetie mi, tèmi ò jù bẹ́ẹ̀ lọ. Bóyá kí wọ́n fún aládùúrà.
Ẹ à dìde, dìde, dìde.
Ní orúkọ Jésù.
Àmín.
Ilé ayọ̀ nílé Ọlọ́run á sọ ìdílé ìbànújẹ́.
Àmín.
Àwa fi olórí ilé ìyá fi lé yín lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ohun tó bá ń dáwọ́lé jẹ́ kó máa yọrí sí rere.
Àmín Jésù.
Kó máa lọ láyọ̀, kó máa dé láyọ̀.
Àmín Jésù.
Tó bá lù báyìí, kó máa dùn ni.
Àmín Jésù.
Ẹ àlejò wa fi lé yín lọ́wọ́ Ọlọ́run. Bá mi ṣínà fún, bá mi lànà fún. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù.
Kọ́lá, ṣé òótọ́ ọ̀rọ̀ dé? Torí ìfúnra lónìí, ìfúnra lọ́la yìí, èmi ò ṣe mọ́, ti sún èmi o.
Kí ló dé?
Kí ni òde? Ẹ ṣé bá ṣe ń ṣe fúnra wa ìṣó dáa ni. Èní ká tira wa sódò, ọ̀la ká dóúnjẹ ara wa dànù. Èmi ò ṣe mọ́ o, èmi ò ṣe mọ́.
Ọ̀rẹ́ mi, òjò ni ọ́.
Bó o pè mí lójú, ó yé mi, tèmi yé mi. Torí èyí tí Yẹmi ṣe fún mi ní àná, ó dùn mí.
Kí ló ṣe?
Kí ni ò ṣe? Ìyá mi rán mi ní ìrẹsì àti ìrẹsì àtàbọ̀, ló bá fọ́nká, ló bá gbàdánù lọ́wọ́ mi. Èmi ò ṣe o.
Ọmọ ń gbọ́jọ́ lọ ni sórí ìfura Ọlọ́run ní jẹ́ nílé bá wọn fílẹ̀ láéláé. Ọdún yàtọ̀ sórí àtìgbà tí a ti ń ṣe ìfura yìí, wọn ò mú mi rí. Mo fura ju kí ló dálẹ̀ lọ sórí bọ́ bá dùn kan láti òkè àjà bíi 12 kó tó dé kẹta, kó tó dé kẹrin, mo ti mọ̀ pé nǹkan bá wà bá mi. Mo fura jù.
Ẹ bọ̀ ní tèmi o, torí tójú bá kojú, èmi ò sọ fún àwọn ọ̀rẹ́ wa pé èmi ní tèmi n ò ṣe mọ́, torí ewu ń bẹ lóko lóńgẹ́.
Ọ ṣe o, kíní ìdún o.
Ọ ṣe ewu ń bẹ o.
Ọ ṣe ewu kàkà.
Ewu ń bẹ o.
Eyín rẹ burú, ewu lóde yìí.
Ẹlẹ́ni fún ìwọ ni.
Èmi ò sọ fún ọ. O tí ì rí nǹkan kan.
Ìwọ ni.
Eré rẹ ní fìlẹ̀.
Ó ṣe tiẹ̀ padà. Ṣé bàbá ń ṣèfura sọ́nà oyomi lápá ni?
Ìfọwọ́ ẹni ò ṣe wá. Ìfura kọ́.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kọ́. Ọjọ́ kejì ọjà ni.
Bó ti lọ máa fura o, bó ti mọ̀ lẹ́yìn mo lè pa ọ fura o, mo lè pa ọ.
Lámìdé, Lámìdé.
Ma.
Wá lọ bó oúnjẹ, oúnjẹ ti ready ní kitchen.
Okay.
Wá bí. Kí ló kó sí?
Aṣọ ni mà.
Kí ni problem ọ̀gán náà, Lámìdé? Ládùúgbò aṣọ tí mo rà fún nǹkan tó wọlé lé. Ah ah, o tún wé scarf nínú ilé. Nínú ilé. Tó ti ṣeun tí mo ti ṣeun tó dáa fún ẹ, o tún wá wé scarf sórí. Àwọn aṣọ tí mo rà fún ẹ dàbó ló wà?
Gbogbo ẹ̀ wà nílé.
Ṣé wọn náà gbọ́ rẹ̀? Mo ra aṣọ fún ẹ, o kó sínú ilé. Ṣé inú ilé ló fẹ́ wọ̀ ni?
Gbàtà jáde ni.
Gbàtà ẹ̀ jáde. Kò matter. Ṣé bí mo ra àwọn nice dresses fún ẹ, àwọn skirt, shorts. Tó bá ti wà nílé náà, o lè wọ gbogbo yẹn náà. Ẹ́ ò dẹ̀ clean up, kó wake up, jọ nítorí Ọlọ́run. Ah, sórí láti ní lọ, tó bá ti jí, tó ti wẹ̀, ṣe ni kó wáṣọ tó bá da sára. Irun èrè ó ti ṣe, wàá kò yá sílẹ̀ ní àbí kó páàkì ẹ̀. Tó bá mọ̀ ṣe, kó pè ní máa bẹ́ ṣe. Ṣó ti gbọ́?
Ok ma.
Kí ló dé?
Ẹ ṣé ma.
Wá lọ nílé nsìn, kó lọ change aṣọ ẹ̀ kó tó wá jẹun.
Ok.
Ṣé bí iná lọ yàrá oko tó ni?
Sọ̀rọ̀ àníkọ́ lọ́mọ ràn yàn lọ́wọ́. Gbogbo káràkátà yìí ń jó olúwa rẹ̀ fẹ́ jájà ló lájàjà.
Kí ló tún rí? Kí ló tún rí?
Gbogbo báwọn èèyàn ti ń tiraka ní gbogbo àwọn àdàbà tí ń bẹ lókè wọn jẹ́ wọn fẹ́ jẹ́ káwa ìròmọdì ẹ̀ tí a gan ká gbé níbi iṣẹ́ yìí. Ọlọ́run òun kọ́ lọ.
Àwa la wà nígbà Ọlọ́run á jọ wọ́n lójú.
Ó yá ká lọ.
Lélelélele lélelélele ọ̀rẹ́ wa.
Mo ti gbèdé o.
Mo ti gbóhùn, mo ti mọ̀ pé ìkìlá ẹni ni.
Mo gbèdé.
Jókòó, jókòó, jókòó. Sáwìlì.
Mo tún gbèdé.
Bóò ni?
Mídé tún ti fi nǹkan ránṣẹ́ o. Bẹ́ẹ̀ni.
Kínú?
Mídé gbèdé, mo gbèdé.
Máa rọlẹ̀ karambáyé rẹ jẹ́ bí ọ̀rẹ́ mi Bímbọ́ Kàdóso.
O ṣe o.
Mi náà sì máa ṣe kàràkàrà kó má ló ń jẹ ní alákùnjẹ.
O ṣe.
Ó máa nanu kí
ẹja náà agolo rè.
Gẹ̀ẹ́sà.
Gẹ̀ẹ́sà ló ń gbé ọdẹ.
Gẹ̀ẹ́sà. Ah. Wá kí mo bá tẹ̀lé ní sin bí ó ti máa nanu kan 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 bí tábó kónkórè. Mo jẹ́ rí o. Iṣẹ́ tí èèyàn ṣe tí ò lè rí. Àwọn ìdúpẹ́ ó bá wá rí.
Àwọn ọ̀rẹ́ náà ẹ̀ mú gidi ni.
Ọ̀rẹ́ wa, ṣé ká má parọ́? Ọmọ mi dé yẹn, ọmọ gidi ni. Inú mi dùn wípé kò dé kókó sọra ẹ̀ di adékòdèrè. Kò gbàgbé àwọn ọ̀rẹ́ rẹ̀. Lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní gbàgbé ọmọ yẹn.
Àṣẹ, àmín, àmín, àṣẹ.
Ọmọ ni, ọmọ ni.
Ìtàn sọdún bó láti wá sí ọ̀rọ̀ létí àwọn bàbá rẹ̀ àti ìyá rẹ̀ fílẹ̀ báyìí, ṣé ẹ mọ̀ pé wọ́n ti lọ sípò tọ́ báyìí nígbà wọ́n sì ti kú.
Ó ti bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ilé yẹn náà. Ó ní ká gbìyànjú ká bá òun wá àwọn èèyàn tó máa gbé bẹ̀. Lẹ́yìn yẹn, owó tá a bá gbà lọ́wọ́ wọn, Ká máa fi ṣe àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ tá a bá fẹ́ ṣe.
Wo ọ̀rọ̀ gidi jàre ọ̀rẹ́ wa. Òde ta ní níwájú yìí, ṣé aṣọ ẹgbẹ́jọdá la máa wọ̀ ni àbí bò?
Kì í sásọ ẹgbẹ́jọdá, aṣọ òkú ìyá àgbà yín tá a fi tá a mú aṣọ mọ̀lẹ́bí gbogbogbò ó ní. A máa sọ̀rọ̀ gidi, yóò mọ sọ̀sọ́kúsọ, yóò mọ gbàrọ̀ fún ẹnu.
Wọ́n fi jọba bẹ́ẹ̀ ni.
Wọ́n fi jọ àwọn ìyá rẹ̀ náà ń Ṣàngó lọ.
Ẹ ní sùúrù, ẹ má tún bẹ̀rẹ̀ o.
Wọ́n sì rí, a máa sọ̀rọ̀, yóò máa sọ̀rọ̀ wèrè.
Gbẹ̀du.
A máa sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀ wèrè.
Gbẹ̀du. Gbẹ̀du.
Náṣánáṣán.
Gbẹ̀du.
Ayé ànúkù.
Gbẹ̀du.
Ayé ànúkù ẹ fún àbá.
Kíni?
Kíni? Ajábọ̀ ọ̀jẹ̀ ni.
Ó gbọ́ ni.
Kíni? Dòdòdòdò.
Kí ló ń dún?
Ẹ mọ́mọ́ bó bá jẹ́ tó aláfọwọ́ra, mọ́mọ́ jiyàn ní fóònù. Ìmọ̀ ń dún bíi fóònù, mọ́mọ́ jiyàn.
Ẹ fóònù ni.
Ẹ ní ibi tó ti ń dún làmọ́.
Àpò mi ní ṣé ti yín di ni.
Bá ní fóònù fóònù.
Ọ̀run lè fóònù mi.
Ẹ pupa ni.
Ó tún ní dúdú lórí.
Mo ti ń lo fóònù.
Ẹ gbà mí.
Ẹ rí rẹ̀ rí. Ó dàbí pé Mídí gan ló ń pè.
Mídí.
Mò ń bọ̀, mò ń bọ̀. Mò ń bọ̀.
Ẹ mọ ọkọ. Mò ń bọ̀.
Ọ̀rẹ́ má jẹ́ ń tàn, ọ̀rẹ́ má jẹ́ ń tàn, sọ fẹ́ gbọ́, ọ̀rọ̀ ẹ ti dógún ìfura o.
Ìfura ni, ìfura ni.
Ìfura sọrí fóònù tí ń bẹ lọ́wọ́ rẹ yóò mọ ra kírẹ́dìtì o.
Wọ́n dẹ̀ ní káàdì máa ń wọ́n.
Ìsì máa ń wọ́n. Kàlòkàlò ni wọ́n ní bàbá ti gbèlú báyìí yóò gbé mi nípìnra. Bàbá ti ń pawó àmọ́ fọkàn ká o. Ọkàn náà láì máa fi pín.
A tún máa fojú pín lẹ́sẹ̀kẹsẹ̀.
A máa fojú pín. A máa fọkàn ká.
Ọ̀rọ̀ ló sọ. Ọ̀rọ̀ ló sọ.
Ẹ wálé. Sọ́ọ́lé bá àtẹ̀lé yẹn ta.
Lámìdé. Lámìdé. Máa. Oya bọ́bí bọ́bí. Máa dùn. Máa bọ̀ jáde jẹun.
Ah, ẹ jẹ́ kó fún mi máa jẹ tèmi níta.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wo èmi ò mọ orin bámúbámú ni mo yóò kọ o. Lẹ́yìn ìkájọ kọ́ mo rò bọ̀. Ó ń ṣalágbàtọ́ nínú ilé yìí o. Àbúrò mi ló jẹ́. Ó yá jókòó kó jáde jẹ.
Inú ẹ̀dá jìn ó jọ̀run lọ. Inú ènìyàn jìn ó jọ̀run lọ. Ìmúníkà kò já gbóòórùn àṣebí.
Oúnjẹ yóò gbóná jù.
Báwo ni ṣe?
Fine, thank you.
Ẹ bí wá sá.
No, filẹ̀. Ìyàwó mi ńkọ́?
Wọ́n wà ní yàrá sá.
Tilẹ̀kùn tiẹ̀.
Okay, sir.
How are you, darling?
Báwo ni ọkọ mi? Ṣé wàá okay? Báwo ni iṣẹ́? Sweetheart, kí ló ṣe?
Try láti caution ọmọ yẹn. Àwọn aṣọ tó ń wọ̀ nínú ilé yìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò make sense. Ah, ó mọ̀ pọ́kùnrin wà nínú ilé yìí náà, ó dẹ̀ mọ̀ pé mo ti marry. What's the meaning of that?
Máa bá a sọ̀rọ̀, ó dẹ̀ máa change. Anyway, jẹ́ ká pa yín sí. Lọ ṣáwà nísìnyí, kò dẹ̀ máa bọ̀ ní dining torí favourite ẹni mo sè pẹ̀lú red wine tó máa ń like.
Really? Yeah. Join you right there. Yeah.
Ẹ àwọn tó ṣẹlẹ̀, eré tí ìdíje tí yóò wáyé lọ́sẹ̀ tí ń bọ̀. Kí ni ìgbáradì tí ìwọ múlẹ̀ báyìí?
Mo múra kọjá ààyè. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Wọ́n fi lè pọn tí wọ́n fi ọ̀nà rẹ̀ ọkà. Wọ́n fi lè pọn tí wọ́n fi ọ̀nà rẹ̀ ọkà.
Ọkùnrin rẹ̀ láti fi ọdún mẹ́ta.
Ẹlẹ́bẹ̀ wo? Bóòní.
Ó gbọ́ nínú ká tẹmu gidi ńlẹ̀ yìí, ọ̀gá nìyá múdà.
Ọ̀gá ni, ọ̀gá ni, ọ̀gá ni.
Oníyẹ̀yẹ̀ ọwọ́ ara yín tẹ́ bá fẹ́ rọmọ ẹ̀hún náà lẹ́ máa mọ̀ pé Bello lọ̀gá àwọn olè tíátà.
Kí la gbé kí ló jọ ọ̀rọ̀ ń pọ̀, kí ló dé tó bá wọn? Nígbà tí o sọ pé àjọ lówó kan ti tẹ́lẹ̀ sáàtà yìí fún wa káwá fún ọ lówó lọ́wọ́ alẹ́.
Alẹ́ yóò gbọ́dọ̀ dọ̀tún la o.
Ọjọ́ ìlàdálẹ̀ fún ọ tó dọ̀tún la rí. Nígbà tí o sọ̀rọ̀ wa kan tẹ́jẹ̀ ṣe lẹ́nu rẹ̀ báyìí, ó wá rẹ́jẹ̀ lẹ́nu wa bí ọ̀rẹ́ wa kan nígbà tó dàbí ogun tó di bí ogun ní ìlú kan.
Ọ̀rẹ́ burúkú ló rájú ní Ṣàngó.
Nígbà tó di gbàgbọ́ fẹ́ǹsì lọ́rẹ́ wa fò.
Ilé lèmi ti gbọ́rọ̀ yìí.
Ọba mú pàṣẹ ilẹ̀ lọ mú pàṣẹ ilẹ̀ fún ẹgbẹ́ àwọn káwọn mọ́.
Ìgànnà ni.
Mo ní àjàbẹ̀.
Ṣùà.
Àjàbẹ̀. Ọmọ àwọn ọmọ sí ní sí. Kí ló fọ ní ibùgàn? Kí ló sí?
Ní kíni?
Òṣì bíbó ìfúra nínà tó dùn torí lọ.
Tí wọ́n ìfúra òfò ẹrù ẹmu tí n ti sanwó rẹ̀.
Ọjọ́ tó yí ẹran ọgbẹ́ mi, ẹran tó yí mọ́lẹ̀ nǹkan.
Ìyín wọ̀n tí lọ́lọ́ bíi capsule ni.
Capsule nǹkan, capsule ni.
Ẹgbẹ́ fòrò ṣe ń kọ́ mi bí oníkẹ́dọ̀mí atasira yín láàárọ̀ lákẹ́dẹ́mú nù.
Ẹni sùúrù, ẹni sùúrù, fara ẹ balẹ̀. Sórí ìfura ó ti wà látàrí ìgbà tá láyé ti dáyé ni. Irú lẹ́yìn náà máa ń pè ní ẹni bá láyà kó wá wọ̀. Kò sẹ́ tó lè dá dúró torí báwọn kan ṣe fílẹ̀ báyìí làwọn míì náà tó ń gbé.
Bàbá, ìfúró òfò ẹrù nù o. Sábà pé tí sanwó ẹmu tó dànù. Sábà pé tí sanwó rẹ̀. Ẹ wò ó, bẹ́ẹ̀ bá tún dọ́rù rẹ̀ wò, yóò dìgò mẹ́mọ́ yín lọ.
Ẹran ọgbẹ́ mi ọ̀hún ó dùn mí.
Ẹ yóò dìgò mẹ́mọ́ yín lọ. Ìfura ni. Ìfura yìí ó dùn, ó dùn, ó dùn. Ìfura ló gbọ́ àgbà. Ìfura ló gbọ́ àgbà.
Ẹni tá à ń wá lọ ni ọ̀nà làtìkù. Mo ti ṣe rí ẹ ló ṣe dáa. Jẹ́ kí n sọ fún ẹ. Ṣó o rí akọ ọ̀bẹ́pẹ tó o gbé sílé tó ń pè níyàwó yẹn? Mo fún ẹ ní gbèdéke oṣù kan. Tó bá kọ̀ tó lóun ò lóyún, gbàdógbàdó máa gbowó àgbàdo lọ́wọ́ èmi pẹ̀lú ẹ. Máa jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún ẹ. O kàn ń wò mí ni. Gbẹnu ẹ lọ́wọ́. Tó bá sọ pé ọmọdé ìyá mi fún gbọrọ, á mú fún òun àtàǹkókó. Tó bá dàbí ẹni wípé ó bá ti mú orí ẹ sábẹ́, tó ti ṣe báyìí tó wà hàn, á sọ fún pé kó yọ kúrò mẹ́.
Ẹ mọ́mì kò.
Ẹ gbé kọ́ àtọrọ kíkí lọ́wọ́ yín, àwọn náà dà ó ní ẹ wò wọ́n, àfi èékánná, àfi kán jẹ kán mu, wọn ní kankan láti ṣe nínú ilé.
Mọ́mì, ẹ wọlé kémi àti yín.
Gbẹnu ẹ sọ́hùn. Ṣé mo sọ fún ẹ pé kí ló kàn mí pẹ̀lú mọ́tò? Ẹsẹ̀ mi kọ́ ni mo fi dé bíbá yìí ni. Ṣé mo sọ fún ẹ pé mọ́tò ni mo wà ní àbámọ́? Ẹ fún mi ní tí mo fẹ́. Orí nǹkan náà ṣákálá ṣokolo. Kò tí mo nọ́ọ̀sì wọ. I will tell you who I am. O ò tí ì rí nǹkan kan, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wọ́n gbé ó gbé orí, ó tiẹ̀ ń yọ, ó ń yọ ọkùn orí burúkú, ó lóun jẹun. Kí ló yọ? Orí nǹkan náà dàbí ṣáwá gbígbẹ. I let you see yourself. Wo, máa show ẹ ní true colour and I will let you read your obituary. Yes, I bet my life. Honestly.
Inú ẹ̀dá jìn ó jọ̀run lọ, inú ènìyàn jìn ó jọ̀run lọ. Ìmúníkà kò já gbóòórùn àṣebí. Ee, ìmúníkà kò já gbóòórùn àṣebí.
Ó ní o fẹ́ rí mi. Ṣé kò ń ṣe pé wọ́n ti ń disturb ẹ ní ṣọ́ọ̀bù?
Ah, rárá mà, mo disturb. Ẹ jọ̀ọ́ mà, ọ̀rọ̀ nípa ọkọ mi ni mo fẹ́ rí yín fún.
Kí ló ṣe?
Ah, kò sí nǹkan kan. Mo kàn fẹ́ kí ẹ bá mi help ẹ ni. Bẹ́ẹ̀ ṣe ń ṣoore fún mi, tẹ́ ń ṣàánú fún mi. Mo fẹ́ kẹ́ bá mi náwó àánú sọ́dọ̀ òun náà.
Dá dìde kó jókòó. Kí ni nǹkan tó rò pé a lè ṣe fún un?
Mo ń rò pé bóyá kẹ́ bá mi gbalé fún ma, and then kẹ́ bá mi sọ fún ọkọ yín kó bá mi lò pọ̀ wọn láti bá wáṣẹ́ so that a lè fi ṣe agbe tó ń ṣe yẹn sílẹ̀.
Ṣé nǹkan tó fẹ́ ká ṣe nìyẹn?
Bẹ́ẹ̀ ni mà.
Ó dáa, ó ti di ṣíṣe.
Ah, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé,
Lámìdé, dìde ilẹ̀, dìde lẹ́jọ́. Ṣé wọ́n pé bí àbúrò mi ṣe jẹ́ sí mi ni?
ẹ ṣé, ẹ ṣé.
Nǹkan tó bá ti fẹ́ ìwọ sọ fún mi, èmi á ṣe. Ṣé o mọ̀ pé ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ ni?
Ẹ ṣé mà, ojú ò ní tì yín, ẹ ṣé gan.
Ó ti tó. Bóyá wá wọ kitchen sìn, kó bá mi bu ice water tó tutù dáadáa.
Ah, pẹ̀lú condition yìí. Irọ́.
Mo dà wọn kò fẹ́ jí mo lé nìyẹn, ó kàn máa ń wù mí mu ni kí n fún ẹ̀mí má fún mi.
Mi ní fún yín jọ mi mọ̀.
Ìyá ń bẹ fà.
Ṣé ọ̀rẹ́ mi?
Pẹ̀lẹ́. Ah, ọ̀rẹ́ mi, mi lè wait láti rí ọmọ ẹ̀ láti yí ọdún yìí. Orúkọ tí máa fún un, á fẹ́ tó igba.
Tọ́ládé fẹ́ pa mí. Nígbà tí wọ́n nìkan fẹ́ fún Tinúkẹ́ ládìrú orúkọ yẹn, jọ àwọn tó lọ mọ, mélòó ni ká wá sọ?
Ó ga, a ti bẹ̀rẹ̀ sí ní fún lórúkọ náà nìyẹn. Ìyá ń Tinúkẹ́. Ó ga. Ẹ báwo wà ní? Ṣé èmi ni màá bí ẹ lọ́lẹ̀?
Kí ló ṣe mí? Ṣẹ́sẹ̀ mo lóyún sí ni? Àìrọ́, màá gbéra mi, wọ́n ti ẹ̀ ní exercise tó dáa ni kí n máa drive.
Ó funny. Ṣé driving wá jẹ́ gẹ́gẹ́ bí exercise? Ah, ó jọ nítorí Ọlọ́run. Èmi ò fẹ́ wàhálà torí ìṣọwọ́ tó fi wọlé lẹ́ẹ̀kan tó ń mí lókèlókè, mi lè wá rògbò lọ́wọ́ ọkọ ẹ̀. Má worry, Èmi ni máa fúnra mi gbé ẹ lọ́lé, driver mi á gbé mọ́tò ẹ wá fún ẹ láàárọ̀.
Kọ́kọ́ ò ṣe mí. Ó dáa, tó bá insist, oúnjẹ mi dà.
Ń bọ̀.
Mídé. Mídé.
Sir.
Jọ fún mi juice.
Okay, sir.
Jọ lọ pé adùn fún mi.
Okay, sir.
This girl is really out of her mind. I'm serious.
Ẹ ṣé irú mo ṣe kọ ti Shina Peters nígbà yẹn. Àbí fúrájú sùkẹ́ nọ́ọ̀ṣì tapis gba ìwà ti dólé.
Gbogbo orí ẹ̀ báyìí orin ni. Ah, ó lè kọrin tó bá ń ṣe kinní gan lọ́wọ́. Kí ni? Wálé. Kí ló ṣe?
Omide, sori tí má dákẹ́ tí n bá sọ̀rọ̀, kí ṣe pé inú mi ń dùn. Ọlọ́run.
Kí ló fa gbogbo ètò ìsọ yẹn sí?
Ah, but mi tí ìwọ náà máa rò bọ́rọ̀ ìṣeré náà. Wàá dọ́dọ̀ mi ní alẹ́ Friday, wàá lọ Sunday. Ah, ṣó dáa bẹ́ẹ̀?
Wálé, Wálé, má jẹ́ ká ya bara múre jẹ o. Èèyàn ṣe àdúró rí bàǹtàbàǹtà báyẹn fún wa. Ṣé àsìkò tán wá ní ìdí mi ń sìn? Ṣé báyìí ló wá yẹ kí n fi wọ́n sílẹ̀ kí n kúrò lọ́dọ̀ wọn?
Máa gbọ́rọ̀ tó sọ yẹn náà. Ṣé o fẹ́ máa gbé bẹ́ẹ̀ títí láéláé ni?
Wálé, mi lè gbé bẹ́ẹ̀ títí láéláé. Ok, jẹ́ ká fún wọn dìgbà tán bá bímọ. Tán bá ti bímọ tán, má dé kúrò ńbẹ̀, má máa bọ̀ ń bí.
Nígbà mo ti gbọ́, mo ti gbọ́. Kọ́ ṣáà tètè bímọ wọn ni. Wọ́n bímọ, kọ́ tètè bímọ kó lè máa bọ̀ bí.
Ṣé kò ní pósù 9 ni?
Ẹ ẹlòmíì máa bímọ tí ó pósù 9 náà.
Ah,
Wọ́n á jẹ́ oṣù 6, á dẹ̀ fi sínú go, àwọn bẹ̀rẹ̀ sí da kíní kan sí.
Ọlọ́run ní jẹ́ káwọn Ah, tí ẹ pọ̀.
Á bẹ̀rẹ̀ sí grow. Ohun tí ẹ pọ̀ yẹn kan ló.
Nurse, nurse! Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ thank you very much. Rọra, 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 rọra. Ẹ ṣé o, thank you very much. Pẹ̀lẹ́ dẹ̀. Ẹ mọ́mí, a ṣe ń retí yìí. Ó ti wà ní labour room. Àmì àmì mà, àmì mà. Yes ma. Yes ma.
Congratulations.
Congratulations, did you say? Wow! And father.
Yeah.
Ẹ ṣé.
Ẹbí ọmọkùnrin láti láti.
Ṣe ni pé mo strong. Ẹ ṣé mo lè rí ìyàwó mi sìn?
No, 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 no. Ẹ máa dúró díẹ̀. Wọ́n láti transfer wọn sí ward.
Ah, okay. But ṣé wà okay?
Wà wà ìyàwó yàtọ̀ mọ́ ìwà okay.
Thank you very much.
All right.
Thank you very much.
Mo wá dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé gan-an ni. Ah, àǹtí, ẹ try. Thank you very much. Ọkọ mi náà ní kí n dúpẹ́ pé ẹ ṣé gan-an. At least ẹ jẹ́ kí life wá improve. Ẹ ṣé gan-an ni. Olúwa wá wò yín láìpẹ́.
Kò tọ́pẹ́, Ọlọ́run ọba ló ní ọpẹ́. Ẹ̀yìn bábẹ́ mi náà wàá sọ fún un torí mo lè má ráyè sọ fún kó tó dìgbà ìgbéyàwó yín. Kó bá mi jíṣẹ́ fún un pé mi ò fi ẹ́ sílẹ̀ kó lè fìyà jẹ ẹ́ o.
Ọlọ́run tẹ̀ ní jẹ́ kí irú ẹ̀ wọ̀ lọ́kàn.
Àmín. Ẹ̀yìn Lámìdé.
Máa.
Ṣórí, ilé ọkọ ló ń lọ yìí o. Wọ́n dẹ̀ ní pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni. Ṣórí gbogbo nǹkan tí ọkọ ẹ bá ṣe àti gbogbo nǹkan tọkọ ẹ bá ní ni mo fẹ́ kó bá ṣe kó dẹ̀ bá ní. Mo wá fẹ́ kó mú ọkọ ẹ bí priority. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? Sórí wọ́n dẹ̀ ní ìyàwó ilé tí ó bá ń jowú púpọ̀ jù, wọ́n ló máa fi ń fa ikú fọ́kọ ẹ̀ ni. Irú ìyàwó yẹn ò dẹ̀ kí n pẹ́ nílé ọkọ. Ṣé wá rí gbogbo tátàtà tí mo sọ yìí, mo fẹ́ kó wọnú ọpọlọ ẹ lọ, kó dẹ̀ jọ kó mú lò.
Àǹtí, ẹ ṣé gan-an ni. In fact, mo mọ̀ pé mọ́mì mi àti dáàdì mi lọ parapọ̀ lọ dúró sínú yín náà dẹyọ kan. Torí tó bá wà láyé, wọn ò lè ṣe jù báyìí náà lọ fún mi. Àǹtí, ẹ ṣé. Ẹ wo, mo kàn fẹ́ kúrò níbí nípa tara ni o.
Mi ní fi yín sílẹ̀ rárá nípa tèmi. Ẹ ṣé.
Me too. Thank you.
Kí lè wọ?
Ẹ̀yin ará mi.
Ọ̀rẹ́ wa. Ọkùnrin mẹ́ta.
Bóòni.
Bóòni.
Ọ lè jù.
Ẹ ṣé, ẹ ṣé.
Ọ sin síbẹ̀.
Ẹ ṣé.
Ọ̀rẹ́ wa lẹ̀kẹ́ ṣe jọ̀jọ̀mù yìí.
Ẹ kú dìde, ẹ ṣé gan-an. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Ọ̀gá.
Ìdìde bíi bò tó yẹ ká ṣe wà pẹ̀lú yín kájọba kó mòkóló mòkẹlẹ mòkóló mòkẹlẹ.
Lóòótọ́ kúkú ni, lóòótọ́ kúkú ni. Ẹ wò ẹ, káyọ̀ tèrè kúrò. Ẹ̀yin gangan lẹ jẹ́ kí ọjọ́ yẹn ládùn kó dẹ̀ lárinrin. Mo ṣe àgbà pé èèyàn aláṣọ mi ni Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ọ̀rẹ́ wa, Ọlọ́run ní ká fọpẹ́ fún. Àtàntí adùn yẹn àti ọkọ wọn, àwọn ọlọ́pẹ́ yẹ. Àwọn ọlọ́pẹ́.
Ẹ wò ó, ṣé ká máa dúpẹ́ lọ́wọ́ àǹtí wọn tán ṣe ìgbéyàwó alárinrin fún yín? Ẹ kò tún wá tán síbẹ̀. Wọ́n tún mọ́kọ́ ọ̀bọ̀ kan lẹ́yẹ̀, wọ́n tún dín kí. Wọ́n ṣèyàn.
Ẹ wò, ẹ wò, ẹ Ọlọ́run nìkan ló lè san oore fún wọn. Torí káyọ̀ kì í ṣe tẹnu, kì í ṣe tètè bọ́ọ̀lì. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà.
Ah, ó mà wá ga o. Ẹ ṣáàjà máa ṣàdúrà kọ́ lọ́n gbà wá gan kaláwo rí. Ẹ àbí bò ní ọ̀rẹ́ mi?
Àmín o, àmín o.
Ọlọ́run ó sì ti àná láìpẹ́ lágbára Ọlọ́run.
Àmín o, àmín lágbára Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà, ẹ̀yin náà pàdé onítìí.
Àbí àmì àmì. Ẹ wò, ẹ ìtàn sọdún àwọn nǹkan tá a kó wá fún yín ó wà ní bùtẹ̀, jẹ́ ká lọ.
Nínú bùtù bí? Ẹ dúró, ẹ dúró, ẹ dákun, ṣe ń bẹ́ẹ̀ nu bùtù bí? Ẹ ṣe àdúpẹ́ tí a náà ti ń dá àwọ̀ kan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ti ń dá àwọ̀ kan.
Àdúrà rẹ nígbà.
Ẹ kíní onífóònù bóyá káwa ká máa.
Òun ò fẹ́ yẹ oúnjẹ ló mọ̀ jẹ.
Ẹyẹ kan ti tó. Àwa méjèèjì ó máa pín ìlú. Ee Ọlọ́run, ọ̀rẹ́ mi sórí ire wọn ní tèmi kẹjá.
Àǹtí, bí gbogbo ẹ̀ ṣe jẹ́ nìyẹn.
Kí lọkọ ẹ wá sọ nígbà tó sọ fún un?
Ó ń bẹ̀ mí náà ni, ó ní kí n má bínú pé kí n má dá mọ́mí òun lóhùn, àbí?
Ẹ ó ti tán nìyẹn. Tọkọ ẹ bá ti support ẹ, tó dé understand nǹkan tó ń ṣẹlẹ̀, kékeré ní ètò kù. Ah, èmi rí ju nǹkan tó rí yìí lọ. Nǹkan kékeré kọ́ lèmi náà face. Àmọ́ pẹ̀lú àdúrà àti ògo Ọlọ́run, nǹkan tí mò ń wá tẹ̀ mí lọ́wọ́.
Ẹ ṣé gan ni o, mo appreciate ẹ. Ẹ wò, mi ò ní pẹ́ máa lọ, tó rọ́kọ mi ò ní pẹ́ dé.
Ìyẹn náà dáa, kó lè sì máa lọlé kó lọ ṣe oúnjẹ fún ọkọ ẹ. Ṣùgbọ́n Ọlámídé, mo fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ. Mo dẹ̀ fẹ́ kó fi sí ọwọ́ òsì ẹ kó má fi jẹun. Sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, má fi bá àwọn ẹbí ọkọ ẹ jà o. Sórí lásìkò tó wáyé gangan ló yẹ kó súnmọ́ Ọlọ́run, kó máa gbàdúrà, kó dẹ̀ máa gbàwẹ̀ pé nǹkan tó tọrọ fún kó kàn ẹ́ lọ́wọ́. Oríṣiríṣi nǹkan lè máa wá lọ́tùn lósì kí ìjà ìgbà yẹn gangan nìjà wọn máa jáde, làwọn ẹbí ọkọ wọn máa bẹ́ẹ̀ fìtínà. Má bá wọn jà o, má gbé wọn lọ́nu, má disrespect wọn. Ìwọ ṣàkọjú mọ́ Ọlọ́run, kó máa ṣàdúrà pé nǹkan báyìí ni mo fẹ́ tó máa dùn àwọn ẹbí ọkọ mi nínú. Ó dẹ̀ mọ̀ pé wọ́n á ṣe fún mi. Ó ṣàrí mi náà. It is well.
Amen.
Má worry. Mo ra nǹkan kan fún ẹ tẹ́lẹ̀ tí mo fẹ́ gbé wá sílé ẹ. Àmọ́ àti Ọlọ́run dẹ̀ ti bá mi gbé ẹ wá ń sìn, kúkú máa gbé nǹkan ẹ lọlé.
Ẹ ṣé.
Mídé, má ronú o. Ṣùgbọ́n.
Mo ti gbọ́. Ẹ ṣé mà.
Mídé, kí ló ṣe tó fẹ́ sọ ẹ di olúndùn sínú ilé sí mi lọ́rùn? Báwo ló yẹn ṣe báyìí? Ṣé fẹ́ fẹ́ kún ṣe ra ẹ léṣe ni?
Tí kò tó kí n sunkún ni. Mo ṣàgbọ́n nǹkan tí mọ́mì sọ. Wọ́n làwọn máa fẹ́ ìyàwó mi fún ẹ.
Rámídé, báwo ló yẹn ṣe báyìí? Ṣé wọ́n rò pé mo lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ ni? Tí wọ́n bá sọ, ṣé ẹ kó wọ́n believe ẹ̀? Màá fẹ́ lẹ̀, màá lọ fẹ́ lómi, kò yẹn ò possible now. Mídé, wò ṣòye tá a bá ní ká wò ẹ̀, a lè blame mọ́mì. Ìtara abiyamọ lásán ló ń ṣe wọ́n. Bí táwọn bá bímọ, yẹ kí àwọn náà gbọ́mọ jù.
Ṣe kú rí nìyẹn. Ó mọ̀ pé ọ̀tá abiyamọ la gan. Ọlọ́mọ yẹn ká yàgàn náà.
Àmọ́ kí la wá fẹ́ ṣe? Dókítà ní kò sí nǹkan kan tó ṣe mí àti ẹ̀. Kí la wá fẹ́ ṣe ti báyìí?
Nǹkan tí mi rò pé a lè ṣe ni pé báyìí ká lọ sí ìlú wa, ká lọ bá bàbá eléwé ọmọ yẹn. Wọ́n máa ń ṣe àgbo fáwọn tí ò bímọ.
Èmi rò pé bàbá yẹn kàn ń gbá àwọn èèyàn jẹun ní ṣó mọṣẹ́ ni.
Owó ń gbá wọn kò gbá wọn, Lámìdé, jẹ́ á gbìyànjú.
Ǹjà, mo ti gbọ́, máa lọ síbẹ̀.
Stop ẹ̀gbọ́n tó ń sọ. Stop, please.
Ǹlẹ́ o, ìdí.
Ẹ lọ sà.
Àlàáfíà ni.
Adúpẹ́ sà.
Pẹ̀lẹ́.
Yes sà.
Ah! Mo ti béèrè ọ̀rọ̀ rẹ lọ́wọ́ àwọn onílẹ̀. Wọ́n sì ti ṣàlàyé fún mi yékéyéké. Ọ̀gbọ́, wọ́n ní ọ̀rọ̀ rẹ kò gbẹ bọ́ bẹ́ẹ̀ ni ògbé tutù.
Yes sà. Ṣé kò wá sí nǹkan kan tá a lè ṣe sí ni?
Ọ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ ni o. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ. Kọ̀ọ̀kan gbẹ́bọ́ kò gbé tutù ní àmọ́ látúnṣe. Sórí wo ìlákọ̀ ńlá yìí, ìlákọ̀ṣẹ́ ńlá là ń pè. Ọ̀gbọ́, ọ wàá mú un lọ sọ́dọ̀ ẹni tó fẹ́ràn dénúdénú, ẹni tó fẹ́ràn jù, yàtọ̀ fọ́kọ rẹ o. Má mú dọ́dọ̀ ọkọ rẹ, ọ̀dọ̀ ẹni tó fẹ́ràn jù ọ wàá mú fún un, yóò ṣàdúrà fún ọ. Tó bá fi ṣàdúrà fún ọ, ọ̀rọ̀ ti tán, kò jù báwọn lọ. Bọ́ bá ilé ṣe yí òun pẹ́rẹ́, ọ̀rọ̀ rẹ dayọ̀ nílé.
Inú mi á dùn. Ẹ ṣe kí ṣe mí.
Yóò jẹ́ fún ọ, yóò jẹ́ fún ọ bó ti jẹ́ fún Olúgbọ́n, yóò jẹ́ fún ọ bó ti jẹ́ fárẹ̀sà, yóò jẹ́ fún ọ bó ti jẹ́ fọ́rùngún léèlà. Ire o.
Ó dàbọ̀ sà.
Ṣeun.
Yes sir.
Káàbọ̀.
Yes sir.
Lámìdé mi, báwo ni àbúrò mi? Ọkọ ẹ ń kọ́?
Ó wà, ó ní máa kí yín. Àǹtí, ẹ̀yin ló máa wá rí yín.
O ti bínú. Ó yẹ kí n tí wá yọjú sí ẹ lọ́sẹ̀ yìí. Má bínú sí mi, iṣẹ́ ló pọ̀ jù fún mi. Àmọ́ mo ti ní lọ́kàn mi pé màá ṣì yọjú sí ẹ ṣá lọ́sẹ̀ yìí.
Ẹ wò, kó ṣe yẹn ni mo bá wá jàre. Lórí ọ̀rọ̀ àwọn ọmọ iná ni. Mo jáde lọ síbi kan. Wọ́n á sọ fún mi bẹ́ẹ̀ pé ẹ ò pé kí n wá ẹni tí mo fẹ́ràn jù, kí n lọ bá kó ṣàdúrà fún mi. Mo wá rò pé ah, ìbùkún lókè mi lẹ́yìn ọ̀run àfẹ́yìn nìkan ni mo wá ní bóyá kí n wá sọ́dọ̀ yín kí n pray fún mi.
Ṣé yẹn ló wá gbèrò ẹlẹ́mìí sókè lórí pé ká ṣàdúrà? Ó yá, tí a gbàdúrà. Ó yá.
Wọ́n ní pé kí n fún yín kí ní kẹ́ fi pray fún mi.
Mo dáràn. Hey, àwọn yìí ti ń tójú bọlé kiri o. Ta ló fẹ́ ṣe lọ́nà báyìí ọmọdé yìí? Lámìdé, pẹ̀lú àdúrà ọ̀rọ̀ tí mo máa ń bẹ ẹ sọ, bí Ọlọ́run nìkan nìyẹn lè gbẹ́kẹ̀lé. Èyí wo sórí àwọn ará bíi tó máa fún ẹ ní nǹkan ẹyọ kan, márùn-ún náà máa fi gbà lọ́wọ́ ẹ̀. Ẹ́ ibo ló ti káṣá eléyìí?
Ẹ má bínú, ẹ má bínú, mi mọ̀.
Kí má bínú pẹ̀lú bí mo ṣe máa ń bẹ ẹ sọ̀rọ̀ tó pé kó sá fún nǹkan tó bá ń jẹ́ dúdú, torí pé Ọlọ́run nìkan lèmi gbẹ́kẹ̀lé, tí mo dẹ̀ mọ̀ pé tíyàn bá ké pè á dáyàn lóhùn, á dáyàn lóhùn. Ó lè pẹ́ lóòótọ́, àmọ́ àpàpàdé lóhùn náà ni. Wá gbọ́ sórí, tí o ò bá jáwọ́ nídìí pé òun tójú bọ́lé yìí, á kẹ́yìn síra wa.
Àǹtí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú.
Ìwọ wa lọ tójú bọ́lé. Tí o bá ń tójú bọ́lé nǹkan mí náà máa gbélé yàn lọ́wọ́. Àfi tó bá gbàdúrà kó gbàwẹ̀, Ọlọ́run á dẹ́ ẹ lóhùn. Ó ṣáà rí nǹkan tó ṣẹlẹ̀ sí mi náà.
Mo rí ojú ló ń kán mi. Ẹ má bínú máa, ẹ jọ̀ọ́.
Onísùúrù ni, ẹ̀yin onísùúrù báyìí lọ́lọ́run máa ń wà. Ó lè pẹ́ lójú títì, àmọ́ Ọlọ́run á ṣe. Àdúrà gbàjà pépépépé sílẹ̀. Oògùn.
Ẹ má bínú ma.
Pẹ̀lú bí mo ṣe kó ẹ tó.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Olúwa o.
Ìkíní ìkejì àwo ni.
Bàbá, bàbá, ẹ káàsán, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ọmọbìnrin ọjọ́ sí yẹn, ó ti mú làkọ́ṣe wá fún mi o.
Orí padà gbọ́ ọmọ yẹn pàdé aláwòrè.
Kí wàá ní ṣíṣe báyìí?
Ṣíṣe bí wo? Ọ gbọ́dọ̀ gbà lọ́rẹ̀ o, mọ́ gbà lọ́rẹ̀ o.
Kí má gbà lọ́wọ́ ẹ̀.
Ajá ò gbọ́dọ̀ tún padà di ebi ẹ̀ mọ́ láéláé. Gúdẹ lọ́ ń wò ó, gúdẹ nù. Mọ́ gbà o, adùn, mọ́ gbà o, mọ́ gbà o.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ọmọ ìrírí àkọ́ṣe.
Bàbá, ẹ gbà mí, wọn lálàdúrà làwọn páwọn ò kì í lórú ẹ̀ pé onígbàgbọ́ làwọn. Kí ni mo fẹ́ ṣe báyìí?
Kò gbà lọ́wọ́ rẹ̀?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó yé mi. Wo, kì í tán ṣíṣe kù. Bọ́rọ̀ bá rí báyìí, ó lọ́gbọ́n tá a tún dá sí, ọgbọ́n là á dá sí nísìn. Ọ wà lọ bá ó ní èmi ní kọ́ wáyé.
Bàbá, ẹni tí mo fún ní ìlàkọ̀ṣe tí ò gbà lọ́wọ́ mi, wọn ò ní tẹ̀lé mi wá bí wọn ò ní wà.
Èmi tí mo sọ bẹ́ẹ̀ ń ọ̀gọ́, èmi mọ̀ pé àá ó lè mọ́ tẹ̀lé ọ. Ojúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkó ọ. Ojú lásán kan yìí ṣàìsùn. Wò ó, mo fún ọ ní kinní kan, ó fi banu. Bọ́ ọ bá fi lè banu pẹ́rẹ́, tó bá ní ọmọ bọ̀, yọ ọmọ bọ̀ ni. Mọ́ sọ jù bẹ́ẹ̀ lọ o, nítorí tó bá ní ó jókòó lásìkò, yóò jókòó. Tó bá ní ọmọ fò lásìkò, yóò ọmọ fò ni. Ọgbọ́n bí?
Ẹ jọ̀ọ́, ṣé kò ní pa wọ́n lára? Mi ì fẹ́ wàhálà o, kí má bàa dábàrà mórí jà.
Kí ni ó pa lára? Kó lè pa lára. Kì í ṣe pé a fẹ́ pa, a fẹ́ fàìsàn ṣe, a fẹ́ rọ lápá kọ́ rọ lẹ́sẹ̀, kó sá ti dé yìí náà ni. O ti gbọ́?
Mo ti gbọ́. Ẹ ṣé sà.
Mo ń bọ̀.
Bàbá, kò ṣẹ́jú èmi náà. Pressure yẹn ti pọ̀ jù lórí mi ni. Jọ̀ọ́, torí Ọlọ́run, má bínú sí mi.
Àǹtí, kí ni ká ti gbọ́? Pé èyí tẹ̀ sọ mí dèèyàn ńlá, èyí tẹ̀ sọ mí dèèyàn pàtàkì, lè tún bá ayé mi jẹ́, lè sọ mí dèèyàn àrílẹ̀ àǹtí.
Kòwé mi náà kì í pẹ́ lára. Mo fi lọ́wọ́ bá mi dáríjì mi.
Ẹ ṣe gbogbo orí náà ṣe fún mi. Àṣẹ mi tí mi síwájú ní ọ̀dọ́rùn. Àkúdà báyìí. Àkúdà. Bàbá, ẹ mú mi ránṣẹ́.
Adùn, ikú kọ́ ló kàn báyìí o. Bó wáyé gan, tó bá bímọ, Ọlọ́run á bẹ̀rẹ̀. Máa fi ìrònú sí rẹ̀ léṣe o. Bá òkú, iṣẹ́ ò tán.
Iṣẹ́ ò tán. Ẹ̀sìn láàárọ̀, ẹ̀sìn lọ́sàn-án. Ṣé èmi nìkan ni? Ojú tiẹ̀ tí wá ń tì mí báyìí. Tọ́lání, ṣé ó dìgbà tó bá fẹ́yàwó fọkàn mi kí n tó mọ nǹkan tí máa ṣe sílé ayé mi?
Èmi kúkú máa ń sọ fún ẹ. Àmọ́ wo ló máa ń tẹnu mọ́ ipe ẹni tó bá gbójú lọ́lọ́run kò ní jogún òfò. Ṣé ìwọ wá gbàgbé pé ẹni tó bá wá ń gbàdúrà tí ò bá gbé ìgbésẹ̀ tí àdúrà máa fi gbà, ó ń tanra ẹni? Ṣé ìwọ ti gbàgbé olórin tó sọ pé ẹni tó bá ń fayá àlá o kó máa fayá àyà sẹ̀sẹ̀? Eré ló rò pé ó ń ṣe ni.
Anyway, èmi sì dúró lórí pé ẹni tó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run kò ní pòfo. Àdúrà ni kí wọ́n ṣáà máa gbà fẹ́mi. Mo nígbàgbọ́.
Òótọ́ lọ̀rẹ́ rẹ sọ. Ọmọ bí àwa ti ṣàwo ni. Àwọn onídàáyé ǹdáyé làwa kọ́kọ́ ṣe. Orí eru báyìí sì láti tẹ̀, tá a ti múlẹ̀, tá a ti jẹ lérewé, tá a mú lérewé. Ẹni àwa bá ti wá wò tí ọba ti gbádùn, àjẹkólúwa rẹ̀ ó ti bọ́nu, kò lè rí ìwòsàn mọ́ tí e kú.
Ẹ bàbá, kí lẹ wá fẹ́ ṣe sí ọ̀rọ̀ rẹ tèmi báyìí?
Ọ̀rọ̀ rẹ̀, mo ti bà àwọn onílẹ̀, mo ti bi àwọn tó láyé ọ̀bọ mi, mo ti bi àwọn èèyàn tí wọ́n jẹ́ àgbààgbà márùn tí wọ́n fòde ṣọ̀kan, tí wọ́n jóríta mẹ́ta, wọ́n ti lọ́rọ̀ rẹ̀ ó jù ṣe.
Alágbẹ̀dẹ kan ọ̀jọ́ ṣe pínrin kan ò ṣe rọ. Ìran àmọ̀ kòkò sì ní sọpá mọ̀ kan ò ṣe mọ̀ kòkò. Ọ̀nà táwa gbé gbà ni pé yóò wá ọmọbìnrin kan tí èbí mọ́ rí. Wọ́n jọ máa wá gbé, yóò máa wá sìkẹ́ rẹ̀, yóò máa sìkẹ́ rẹ̀, yóò máa tọ́jú rẹ̀. Nígbà tí wọ́n bá ti wá jọ ń gbé wọn, yóò wá padà wá báyìí. Wọ́n bá wá padà wá, wọ́n wá fún un lẹ́bù kan. Ẹ̀bù tí ń bá wá fún un, ẹyẹ ológbò tújẹ yóò wà nù táì ṣe, wọ́n jọ wá máa fi jẹun, wọ́n máa jẹun papọ̀. Tí wọ́n bá ti ń jẹun papọ̀, ẹ̀kọ́ ti lénu. Àwọ̀ parí iṣẹ́ yòókù ni. Bẹ́ẹ̀ ni wọ́n sì máa rí èéfín, yóò sì máa jà lọ́hùn. Kò jù bẹ́ẹ̀ lọ.
Bàbá, ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ ọ̀ nǹkan kékeré ni. Ẹlẹ́rìn ẹlẹ́rìn kiri.
Ẹ ṣé bàbá.
Adùn, orí ẹkún yìí ló ṣì wà. Kí ló sunkún fún? Ah, kò yẹ kó sunkún náà. Torí mo bí ẹ, mo ní ṣé kò ní lẹ́yìn, oní kò ní lẹ́yìn. Ẹ nígbà tó ti wá lẹ́yìn, kò yẹ kó fẹ́ kún. Ẹkún òṣùwò ló sun. Ah, kí ló fẹ́ kún? Ah, okun àsọtẹ́lẹ̀ kò yẹ kó parọ́ o. Àwọn tó bá ní làákàyè, ṣó ti gbọ́? Ọlọ́run dẹ̀ ti bù ẹ́ láṣìírí. At least o ti bímọ ọkùnrin kan. Ẹ̀yìn náà ti tó wò ó, o ti kúrò lágàn. Wọ́n ní kó dá nǹkan padà fún ẹni tó nìkan. Simple! Wàá sunkún bí egbére. Ẹkún tó ń sọ yẹn, ó ń bí mi nú o, ó ń bí mi nú seriously ni.
Èṣù ọ̀dàrà ẹ bọra lóríta ìbà gbogbo àti wáyé ọjọ́. Àjẹgbẹ́mi báyìí ní ti kàlùkàlù, ẹbọkẹ́bọ kan kì í pa gúnugún, òkú kòkú kì í pa kàlàmàgbò. Mi dé o, ọmọ Àbíkẹ́, gbogbo ohun tí wọ́n fún ọ jẹ pátápátá kó domi. Olùrọ́pò o, olùrọ́pò o, gbá ọlẹ̀ fún ọlọ́lẹ̀ kó o gbanú fó nínú o. Bẹ́ẹ̀ ni kò rí. Ẹ ṣeun ẹ̀yin tó láyé, ẹ̀yin tó láyé ìbà. Ẹ ṣeun, mo dúpẹ́.
Àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà o. Àṣegbé kan ò sí sẹ́, àṣepamọ́ ló wà o. Gbogbo ohun tá a bá ṣe, ọba mi adákẹ́dájọ́ yóò béèrè, yóò béèrè bó bá yá, a ó gbẹ̀san o. Bó o bá tàfà sókè tó yí dòborí, kí lójú Ọlọ́run lè tó? Bó o bá ń bẹ ní yàrá tó yáṣọ borí, Ọlọ́run rí ọ. Kò sóhun tá a ṣe tá ò ní gbèrè rẹ̀. Àṣepamọ́ ló wà láyé o, àṣegbé kan ò sí o.
Àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà o.
Àṣegbé kan ò sí, Àṣepamọ́ ló wà o.
Àṣegbé kan ò sí sẹ́, àṣepamọ́ ló wà o.
Torí gbogbo ohun tá a bá ṣe láyé, ọba mi adákẹ́dájọ́ yóò béèrè, yóò béèrè.
gbogbo ohun tá a bá ṣe, ọba mi adákẹ́dájọ́ yóò béèrè, yóò béèrè bó bá yá, a ó gbẹ̀san o.
Bó o bá gbénú òkùnkùn táfà ibi, òkùnkùn rí ọ. Bó o gbénú òkùnkùn táfà oró, bàbá mi rí ọ. Ó níṣe bí kó o mú jẹgbẹ́ láyé o. What goes around comes around. Ọ̀rọ̀ ayé yìí nìyẹn. Ó bá gbáyé kò ṣe rere o.
Àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà.
Àṣepamọ́ ló wà.
Àṣegbé kan ò sí, Àṣepamọ́ ló wà.
Àṣegbé kan ò sí o. Àṣepamọ́ ló wà o.
Gbogbo ohun tá a bá ọba mi
Gbogbo ohun tá a bá ṣe, ọba mi tó ń dákẹ́ tó ń dájọ́.
yóò béèrè, yóò béèrè, bó bá yá a ó gbẹ̀san o.
Ọmọ ènìyàn wọn kóró dà sínú. Ó ń fojú ọ̀lẹ wo ìjà lọ. Ìjà lọ ò lè jà, ó fi gbogbo agbára fílẹ̀ dùmarè. Lọ́ka bá ń fi oró ara rẹ̀ sanra ẹ̀ o. Ìyẹn nípa ṣe bí o, ibi ò dasẹ́. Mo ní kò ṣàṣègbè láyé, á àṣepamọ́ ló wà o.
Àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà o.
Àṣegbé kan ò sí, àṣepamọ́ ló ń bẹ.
Àṣegbé kan ò sí sẹ́, àṣepamọ́ ló wà o.
Torí tá a bá ṣe sẹ́, ọba mi adákẹ́dájọ́
Gbogbo ohun tá a bá ṣe, ọba mi adákẹ́dájọ́ yóò béèrè, yóò béèrè, bó bá yá a ó gbẹ̀san o.
Àbáronú ọ̀la ká tó bẹ̀rẹ̀ sí ní hùwà, torí ìgbẹ̀yìn lójú abẹ́rí àtẹ̀yìn rọ́gbọ́n. Ẹni ọbẹ̀ gé lọ́wọ́ tó sábẹ́nu, abẹ́ ti ṣohun tó fẹ́ ṣe. Á ẹ̀yìn ló yẹ ká rò, ọmọ ènìyàn, ẹ̀yìn ló yẹ ká rò ká tó ṣe bí láyé o.
Àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà o.
Àṣegbé kan ò sí, Àṣepamọ́ ló wà.
Àṣegbé kan ò sí àṣepamọ́ ló
Àṣegbé kan ò sí